Kò lè possible. Èmi ò understand nǹkan tẹ̀ ń sọ yìí. Ṣé mo jẹ́ baby ni? Nù ẹ́ rí mi bí ọmọdé. Oh, tó bá ní ọmọ òkè ń dàgbà ní ọwọ́ òbí ẹ̀. Mami, ní level tá a wà yìí, èmi àti ìyàwó mi la jọ jókòó. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, mi ò nífẹ̀ẹ́ sí o. Èyí ni fẹ́ fẹ́ yàwó fún mi ni. Èyí tí mo fẹ́ ṣe mo ní kò tẹ́ mi lọ́rùn ni. Ẹ fi èmi àti ìyàwó mi lẹ̀ báyìí. Ṣé kí n má tàn yín jẹ? Mi ì tí ì nídìí ọmọ báyìí o. Èmi ni mi ì tí ì nídìí ọmọ, kì í ṣe òun. Kò ìwọ̀n mi. Kò ìwọ̀n mi o.
Àbáyọ̀mí.
Má.
Ṣé o mọ̀ pé èmi ni mo bí ẹ? Ṣé o gbọ́? Ṣé látijọ́ tí mo ti ń wá nu ilé tó jẹ́ pé màá dé bíbá mi tiẹ̀ ní lè rí ọmọ kankan tó máa sọ pé "Grandma, welcome, grandma," tó máa gba báàgì lọ́wọ́ mi tí gbogbo ẹ̀ máa dákẹ́ jẹ́ lọ kẹ́rì. Ṣé ìyẹn ló fẹ́ máa bá káàkiri? Èmi náà bí ẹ, bí ọmọ tèmi náà fún mi jọ, torí Ọlọ́run. Máa káyé sọ mi lórúkọ tí ò kì í ṣe tèmi. Àbáyọ̀mí, jọ, torí Ọlọ́run, bí ti tèmi fún mi.
Màmí, ẹ ní luck ni o. Ẹ dẹ̀ ń yọ̀.